Bóò ló ti jẹ́ sí yín o?
Ọmọ mi ni.
Ọmọ yín, ẹ̀yin lẹ bí i?
Bẹ́ẹ̀.
Ọdún wo lẹ bí i?
Ọdún 2012 ni mo bímọ.
Oṣù wo nínú 2012?
June 3rd, 2012.
Ọjọ́ kẹta oṣù kẹfà ọdún 2012 òun lẹ bí i. Ìgbà tẹ́ ẹ bí i, kò sí nǹkan kan, gbogbo nǹkan ń lọ dáadáa, ó muyàn bó ṣe yẹ kó muyàn, ó jẹun, ó sunkún bó ṣe yẹ kó ké, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ bẹ́ẹ̀ ni, but àti baby náà ni a ti detect nǹkan tó ń ṣe.
Nígbà tí ẹ bí kalẹ̀ ni wọ́n ti rí i pé nǹkan kan kù díẹ̀ káàtó lẹ́sẹ̀kẹsẹ̀ ńbẹ̀ kó tó di pé ẹ kúrò nílé ìwòsàn?
Kò kí ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí náà. Nígbà tí mo kọ́kọ́ bí, ó faint, ó faint instantly tó ṣe bọ́lẹ̀. Ó faint. So wọ́n try, wọ́n revive ẹ̀ pẹ̀lú oxygen.
Ó dákú.
Bẹ́ẹ̀ni. So after a few minutes, ó mí padà. So wọ́n gbé wa lọ sí ward. Ìgbà tí ó dijọ́ kejì, wọ́n detect nǹkan tó ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, Tó fa
Lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn báyẹn. ìdí tó fi dákú.
Báyìí. So ìgbà tó dijọ́ kejì tó discharge wa tí mo délé, mo notice bó ṣe ń mí, pé ó ń mí, breathing ẹ̀ ò normal bíi tàwọn babies.
Bó ṣe yẹ kó mí dáadáa.
So mo gbé lọ sí Mercy lálẹ́ ọjọ́ yẹn, Mercy Children Hospital ní Lagos Island.
Ibo lẹ̀yin bí i sí? Ilé ìwòsàn àdáni ni àbí ti ìjọba?
Ti Redeem Hospital ní Èbúté Mẹ́ta.
Lẹ bí i sí Lébùté Mẹ́ta.
So mo gbé lọ sí Mercy Children Hospital. Ibẹ̀ wọ́n kọ́kọ́ dá wa lóhùn lórí alẹ́ yẹn. Ìgbà tó di 11, wọ́n ní ká máa lọ́lé, pé tí n bá notice anything níjọ́ kejì, kí n gbé wá So, ìgbà tó dijọ́ kejì bíi 2 o'clock, mo tún notice pé mímí ẹ̀ yẹn tún rise.
Kẹ́ padà wá.
So mo gbé padà lọ, wọ́n admit wa. Orí admission yẹn, wọ́n fún wa ní treatment. So wọ́n kọ x-ray fún wa pé ká lọ ya x-ray. So wọ́n máa mọ nǹkan tó ń ṣe nígbà yà.
Nígbà àyà tí ò fi mí délẹ̀.
Délẹ̀. So ìgbà tí result x-ray yẹn jáde, wọ́n ní ó ní bronchitis pneumonia. So wọ́n treat wa on antibiotics. But a lò 2 weeks. So wọ́n rí nǹkan tó ń ṣe náà.
Ibẹ̀ lẹ ti ṣe ìkómọ.
Bẹ́ẹ̀ni. So after 2 weeks, wọ́n discharge wa. Ìgbà tí wọ́n rí nǹkan tó ṣe, wọ́n fún wa ní appointment. So date appointment yẹn, ìgbà tí mo lọ, mo meet doctor kan, àwọn ló wá fún mi ní referral letter lọ sí LASUTH pé possibly heart problem ni.
Pé ó ní í ṣe pẹ̀lú ọkàn.
So wọ́n ní ká lọ sí LASUTH. Ìgbà tá a dé LASUTH, kò kí ń ṣe date ọjọ́ àwọn cardio patients
Àwọn tí àwọn dókítà ti máa ṣe tó mọ̀ nípa ọkàn.
Kò kí ń ṣe ọjọ́ yẹn la lọ. So a kàn rí general doctor, wọ́n fún mi ní date. So ìgbà tí date yẹn pé, mo padà lọ, mo rí Dr. Animashaun. So wọ́n ní kó admit wa níjọ́ yẹn náà, Ní LASUTH.
Ìyẹn ní LASUTH.
Wọ́n admit wa ní ọjọ́ yẹn náà sí LASUTH. So from there, wọ́n fún wa ní treatment. Wọ́n wá kọ x-ray fún wa again pé ká lọ ya x-ray. Ìgbà tá ya x-ray, wọ́n check. So wọ́n tún wá kọ another test fún wa pé ká lọ ṣe. Wọ́n ní ká ṣe ECG àti echo.
Fún ọmọ kékeré yìí náà.
So ìgbà tá a ṣe yẹn ni result wa jáde, tó ṣe wá sọ fún wa pé ó ní hole in the heart, pé heart ẹ̀ wà dilated 9.2 centimeter.
9.2 centimeter.
Pé so màá need láti gbé lọ sí India fún surgery. Àtìgbà yẹn náà dẹ̀ ni.
Ọdún wo ni èyí? Ní 2012 yẹn òun náà ni gbogbo nǹkan yìí ti jáde.
Bẹ́ẹ̀ni.
Bọ́dà mi, baby, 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 ó tiẹ̀ jẹ́ èèyàn kan tó lákínkanjú, kì í fẹ́ dúró sójú kan, bí ṣe lọ níbí ní ṣe lọ. Láti ìgbà yẹn sísìn, kí ni àwọn nǹkan tẹ̀yin wá máa ń tẹ máa ń rí nípa bó ṣe ń mí, bó ṣe ń ṣeré, bó ṣe ń ṣe sí, tó fi jẹ́ kó yàtọ̀ sí bó ṣe yẹ kó rí?
Mímí ẹ̀ náà, tó bá di pé bóyá ó worry ẹ̀, kò kí ń lè dìde, kò ń lè ṣe anything. Ó máa wà helpless.
Kò ní lè jẹun. So ó kàn máa máa ké, máa ké, but tára ẹ bá le, ẹ máa mọ̀ pé kò, 'cause kò ní jókòó.
Kò ń jókòó, á fẹ́ máa lọ kákàkiri.
Kò ń jókòó, máa fẹ́ máa try láti máa rìn kiri. Kò ní fẹ́ nǹkan tó máa dá jókòó. Ṣá máa máa rìn kiri, ó máa máa ṣeré.
Ẹ jẹ́ àṣìdálé báyẹn. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ ni a gbọ́ tán yìí. Kò sígbà tí mi ní tá à ní máa sọ tá a máa fi wéra wọn. Á kọ́kọ́ dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lórí wọn ní bá a bá ṣe ní lóore, ẹni bá ṣe ní lóore tí ó dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Á kọ́kọ́ dúpẹ́ o gidigidi lọ́wọ́ èèyàn ọmọ Nàìjíríà, torí mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ojú àánú tá à ń ṣe òun náà ní kú máa gbà wá nínú ìwọ̀nba tọ́lọ́run fi jíǹkí wa. Ẹlòmíà tún sì mú díẹ̀ nínú ẹ̀, á tún fi ṣe èèyàn lóore síbí sọ́tún, ẹni tí ò mọ̀ rí ńgbà míì. Ẹ kò gbọ́rọ̀ Ẹniọlá Afeez gẹ́gẹ́ bí tó tiẹ̀ ṣẹlẹ̀ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. A dúpẹ́ gidigidi ọ̀nà tẹ́ ẹ fi gbà gba ọ̀rọ̀ yìí. Ọmọ náà ti ṣe sọ́jírì, pàápàá ó tiẹ̀ ti dé, ara ti yá, Ọlọ́run ò jẹ́ ó dòkú. Ọpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tó yẹ pé bí wọ́n ṣe ju ọ̀rọ̀ náà síta, ọ̀pọ̀lọpọ̀ ló hàn ọ̀rọ̀ yìí tẹ́ ẹ gbé kárí gidigidi tí tọmọ náà fi ṣe sọ́júrì tó lọ ṣe ní India tó fi dé. Gbogbo yín lẹ fojú rí ó ti lọ, ó ti dé, ẹ rí lórí ẹ̀rọ wa gbogbo bọ́yìn fi hàn yín. Ká dúpẹ́ yẹn lọ́tọ̀. Tó ikú dé bá ní ká yẹ rí, kì í dé bá ní ká yẹ rí. Ìmíì náà tún rèé o, òun lẹ tún rí yìí o. Abdulkazeem àbí Abdulhakeem Ṣemilóore ọmọ Àtóyèbí.